Láti lè ṣe àyájọ́ àwọn opó ti ọdún yìí, aya gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ Tamunominini Mákindé ti nawọ́ ọrẹ sí àwọn opó tó wà ní ìpínlẹ̀ yìí bí ó ṣe pín oúnjẹ àti ẹ̀bùn owó fún wọn. Aya gómìnà tí wọ́n ṣojú níbi ayẹyẹ náà ni ó ní ìjọba mọ ohun tí àwọn opó yìí tí wọ́n ń dojúkọ, tó sì ní pé akitiyan ìjọba ní gbogbo ọ̀nà wà láti gbárùkù ti àwọn opó náà àti láti ró wọn lágbára.
Mo fẹ́ gba àwọn opó wa ní ìmọ̀ràn, níyànjú pé gbogbo nǹkan tó bá ń ṣe, kó má jẹ́ kí agara dá wọn, kó gbìyànjú láti ní àfojúsùn gidi.
Ètò náà ni ó ṣe àfihàn pàtàkì ìdí tó fi yẹ kí àwọn èèyàn máa ṣúgbàá àwọn opó àti láti ró wọn lágbára kí wọ́n sì máa ràn wọ́n lọ́wọ́. Àwọn tí wọ́n jẹ àǹfààní yìí dúpẹ́ lọ́wọ́ aya gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́.
Mi attend ẹ̀ rí, àwọn èèyàn dẹ̀ tún sọ pé àwọn máa ń wá dáadáa, bọ̀ inú mi wá dùn fún ẹ̀kan tí mo ṣe kíni tí mo wá yìí pé inú mi dùn pẹ̀lú nǹkan tí mo bá pàdé pé.
Inú mi dùn bó ṣe pè wá jọ sọ, Ọlọ́run máa ràn wọ́n lọ́wọ́ o.
Pẹ̀lú àkòrí tọdún yìí tó ní ṣe pẹ̀lú ìpadàbọ̀ sí ipò ni wọ́n ní àwọn opó ni ó ṣe pàtàkì láti máa ró lágbára nínú àwùjọ tí wọ́n bá wà. Yẹ́misí Ajagun ló ti ń jábọ̀ ròyìn fún iléeṣẹ́ NTA.